Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kó tó sọ̀rọ̀ lẹ́yìn àbí lánàá kó tó ṣe show, ńgbà tí mi mọbi tó ti wà tó ní ẹ tí àǹtí òun bá sọ̀rọ̀, ṣé èèyàn wá ní pé kí justice wà ní. So thank you everyone. You have said mo really appreciate nǹkan tí ọmọ Success àti Motuns àti Mr.
God bless you, ma.
Bọ́lẹ̀, thank you.
Okay, back to you, Auntie Karimo. Auntie Karimo, me, I don't even care about what people are saying. Ibi tó bá wọn ní kẹ̀kẹ́ tẹ̀ sí. Ṣé ti understand? Me, I stand by Karimo and I will stand by her forever and ever. Why tí mo sọ títí tèmi ni pé.
Ẹ ẹ ẹ Zainab, ó kà pé Zainab fẹ́ wọlé, ẹ gbé mi bọ́lẹ̀. Zainab fẹ́ bẹ́ǹsì àbí nǹkan kó fẹ́ wọlé, ẹ gbé mi bọ́lẹ̀, ẹ ṣe.
Ẹ jẹ́ fún mi 30 seconds, ṣé mo lè continue? Ẹ jọ̀ọ́, sister Confusion.
Westo.
Ẹ jọ̀ọ́, mo ń sọ̀rọ̀ lọ́wọ́. Westo, torí Ọlọ́run, mo fẹ́ kírun.
Continue torí èmi náà fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ kírun.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, èmi náà fẹ́ bọ́lẹ̀.
Ẹ jẹ́ kí Success sọ̀rọ̀ kí n sọ̀rọ̀ mi kémi náà bọ́lẹ̀.
Ẹ Àwa tá fẹ́ kírun pọ̀, Ọlọ́run á gbàdúrà wa.
Ó yá, ó yá, Success, ẹ sọ̀rọ̀ so that I lè pass the message kan. Ó important o, ó gbé mi nínú ni o.
Okay, God bless you. So okay. So Aunty Karimo, bẹ́ẹ̀ ṣe wọlé yẹn, ẹ máa rí pé ó ń ara mi ò gbé mọ́. Kò ń ṣe pé bóyá mo bá yín jà, voice mi lè strong. Tí ọ̀rọ̀ bá ti ń bí mi nínú ní voice mi máa ń strong. So mo sorry, mo ṣì rú ọ̀rọ̀ yẹn biláì lẹ́sìn. Irun ni mo fẹ́ lọ kí. Mo fi Ọlọ́run ṣà, mo fẹ́ ìṣe Ọlọ́run ṣẹ̀rí, mo fi ọkọ̀tà Korean ṣẹ̀rí ní ọ̀sán yìí nígbà tí mo fẹ́ wọ bedroom, tí mo fẹ́ lọ ibiṣẹ́. Mo ní, "Ah, Aunty Karimo yìí, ó lose because family ẹ̀ ó ti lose it forever and never for coming out and against her sister pé no, ẹ mú àṣànà ni ó mọ̀ nípa àwọn ọkọ ẹ tí ì sọ̀rọ̀ fún wa ni wọ́n ti sọ gbogbo a lot nípa kú Mohbad. So Aunty Karimo, you know your mind, ọkàn tí yín lẹ mọ̀. This ìyá Mohbad tó ń kúnlẹ̀ ṣoṣooṣo, ẹ lè read the mind ẹ. Èyí tẹ̀sán pé tá a bá fẹ́ justice, àfi ká close mọ́ ìyá Mohbad. Don't and never judge book by cover. Ẹ má sọ pé ẹ ìyá Mohbad, tá a bá fẹ́ rí justice, máa rí ìyá Mohbad. Ẹ̀yin lẹ́tí mọ̀ lọ́kàn tí yín pẹ̀ ti ready. Don't speak for anyone. Ṣé ẹ get there? Ìyá Mohbad, we don't need you. Ìyá Mohbad tẹ̀yìn rí lánàá yẹn tó kúnlẹ̀ fún bàbá Mohbad, kò jọ pọ́ fọ̀ sí ẹ, kò jọ pé bóyá bákan náà. Ìyá tẹ́kọ̀ ọ̀rá forí lé bàbá lórí tí kò jẹ́ pé ìkúnlẹ̀ yẹn gan kò wá látinú ẹ̀, bó ṣe ṣe gan kò wá látinú ẹ̀. Ẹni tó ti sọ a lot nípa ọkọ bàbá ọmọ ẹ̀, ẹni tó bímọ fún ọmọ ológo tó ń lo orúkọ ẹ̀, ìyá Mohbad, ìyá Mohbad ẹ̀ yà ń díẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé ó ṣe dáadáa nínú game yìí tàbó ṣe burúkú nínú game yìí, orúkọ yẹn ti wà lórí ẹ̀. Mummy Mohbad nìyẹn, mummy Mohbad nìyẹn. Ó ti fi ẹnu balẹ̀ ayé ẹ̀jẹ̀. Ó ní Jòsí ló ní kọ́ lọ́gùn pa o, Jòsí ló ní kọ́ lọ́ ṣe kinní kan. Ó wá rí bàbá Mohbad ní court pẹ̀lú gbogbo nǹkan tó ti sọ. Ó kọ́kọ́ yí nílẹ̀ lẹ̀, kò yí sọ́tún, kò yí sọ́sì pé bàbá ọkọ mi, jọ ṣàánú mi.
Ọmọ Success, let me tell ọmọ Success, ọmọ Success, let me tell you one thing.
Kí gbogbo kọ́ọ̀tì pátá má.
Sórí kíyà Mohbad kó tẹ kó máa fi orókùnrin láti 1 million miles wàá bá bàbá Mohbad.
Nǹkan tí mò ń sọ nìyẹn.
For the mere Wait, for the mere fact wípé the last coroner inquest, ìyá Mohbad said, "Ah, èmi tẹ́ pé mo lè set, tí mo lè set Josie up, tí mo lè set ẹ up."
Àgbẹ̀gbẹ̀.
That statement ó ní ìdí kéèyàn ṣọ́ra.
Ajé. Ṣe rí, mo bọ̀ àti Karimo, ṣe ti understand nǹkan tí mo bẹ̀ yín, mo bẹ̀ yín gangan, mo fẹ́ fèsì, mo fẹ́ fèsì ojú sí àti Karimo. Wàláì tàláì small be like mo lè má ì tí jẹun látàrọ kí n dẹ̀ bọ́ sí public kí n sọ pé mo ti jẹun, mo ti yó bàjẹ́ bàjẹ́, kí n máa mú kí n máa ta yín. Ọkàn mi ni mo mọ̀. Ẹ má speak for anybody mọ́ torí Ọlọ́run. Case close, chicken na.
Ah, ọmọ Success, God bless you. Ẹ lọ kírun, ẹ lọ kírun.
Westo.
Ọlọ́run kò fọwọ́ sí pé kẹjẹ.
Westo kí Westo sáré sọ̀rọ̀.
Mummy, Kí Westo, no, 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 ọ̀gá ni wọ́n kọ́.
Mo tún Mo tún wait, mo tún wait, mo tún wait, Mo tún wait.
Mo fẹ́ lọ kírun. Èmi gan fẹ́ lọ kírun. Mo fẹ́ lọ kírun.
Kí Westo sáré sọ̀rọ̀ irun kí Westo sáré sọ̀rọ̀.
Ọmọ Success sọ.
Westo ṣe wà ń bẹ̀.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ní nǹkan tó ọmọ Success sọ. Ọmọ Success.
Ok, ṣe fẹ́ bá mi sọ̀rọ̀?
Mo wà bí báyìí, ẹ ṣe.
Ok, mo ṣì wá ń bí àǹtí Karimo.
Hello.
Ẹ Mummy J Mummy J Mummy
Ok, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lẹ́tọ̀.
J Mummy J, ní sùúrù náà, kí Westo sáré, just 30 seconds, wọn ò ní pẹ́.
Ẹ tiẹ̀ jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ address Mummy J náà. Mummy
Létọmọ Success, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Mummy J, Mo
Ẹ hold on, Westo, ọmọ Success, thank you so much.
Okay.
Mo tún like angle tẹ̀yìn gbà wọlé yẹn, mo like ẹ̀. A kì í gbé, a kì í pé tán gán, àbí báwo lọ ṣe máa ń sọ? A máa ń pé gbọ́n ni, a kì í pé gọ̀. Thank you so much. Ṣùgbọ́n òkú ọ̀run rí mi pé gbogbo nǹkan tí mò ń ṣe àti pé àwọn nǹkan tí mo mọ̀ ni èmi fi wò pé kí nǹkan yẹn lè ṣẹlẹ̀, unity gbọ́dọ̀ wà láàrin bàbá àti ìyá. Èmi náà, nǹkan tí mo rí tí mo gbọ́ lánàá yẹn látẹnu Darosha, mo fẹ́ ṣe bákan due to àwọn nǹkan tèmi náà mọ̀ ló jẹ́ kí n wò ó pé ah, àlàyé tó bá dá ti bàbá fún bàbá, wàá dá ti, wàá sọ bó ṣe rí nǹkan, bó ṣe gbọ́ nǹkan tí bàbá sọ ní ọ̀nà Ìkòròdú. Ó yẹ kó gbọ́ nǹkan tó fàjà náà láti Ìkòròdú délé bọ̀, kò sọ ṣe get. So bẹ́ẹ̀ ṣe wá sọ nǹkan yẹn, mo get, mo appreciate ẹ̀. Èmi náà á máa finú, màá máa fojú balẹ̀, but nǹkan tẹ́mi kàn fẹ́ mọ̀ sọ fún yín ni pé there is more tèmi mọ̀ tí mo feel pé tí bàbá àti màmá bá wà lóòótọ́ yẹn lè bọ́ta, torí látara ẹni tó máa bá tó máa sòótọ́ yẹn náà, ọmọ àwọn méjèèjì ni ṣe get. Nǹkan tèmi fi sọ bẹ́ẹ̀ nìyẹn, ṣóye yín?
Àǹtí Karimo, ẹ má bínú, màmá ò ready. Gbogbo ẹnu mo fi ń sọ, màmá bọ́tà ń jọ́ kínní àná, ó sọ̀rọ̀ pé, "Ah, Wùnmí, gbogbo property mo àdúrà igigi igẹ̀gẹ̀." Ìjọ́ kejì, ó tún bí àwọn tí Wùnmí, ẹ má bára yín jà, ẹ yanjú ẹ kìnìkan kìnìkan. Ṣé rí màmá ní ìrẹ́ni tó ready?
Àwọn Ẹ lọ kírun àti gbọ́ yín, ẹ lọ kírun.
Ṣe ti understand? Ó dàbọ̀, ó dàbọ̀. Àdúrà wa máa gbà, Ọlọ́run á fún wa justice.
Mummy J, Ẹ má bínú, mo fẹ́ bring out nǹkan. Ọmọdé ni mo sọ fún yín pé ọmọ kékeré, last born ni mí sí yín o.
Ṣé Westo máa sọ̀rọ̀?
Mo kàn fẹ́ sọ nǹkan kan.
Mo tún Westo
Okay, ma.
Mo wà ń bíbá, ẹ má bínú, ẹ jẹ́ n sáré Address, ẹ jẹ́ n sáré address Mummy J.
sáré sọ̀rọ̀. Westo sáré sọ̀rọ̀ yìí.
Mummy J, personally, I commend you. Kò easy, and I can understand what you've gone through. Àwọn èèyàn sọ pé it's both family issues and Mohbad issue. Well, even if it is it, so be it. But as long as you are part of those who say and insist that justice for Mohbad must be achieved, I will continue to say my word that ẹni tó bá ti ń fẹ́ justice, èèyàn tèmi ni. Àwọn èèyàn dẹ̀ ti bú mi lóríṣiríṣi. Esto ṣó tún ẹ Kàrímọ́ ẹ tó gbé sójú tó gbé sórí òun ló bú ẹ. Even my own moderator fought me, but mi ò care. Mo máa ń dùn mí most of the time pé at any time you hear about me is always negative. Nǹkan tó ṣẹlẹ̀ in the past, ó ti kọjá, is in the past. Bí mo dẹ̀ ṣe lu ọ̀rọ̀ yẹn kọ́ náà ṣe gbé wá. Bí mo ṣe lò ó lórí péjì bọ̀dà Láti ni wípé tí wọ́n bá ní kí gbogbo èèyàn máa bá Kàrímọ́ jà, èmi yìí ló yẹ kí n bínú jù, torí Kàrímọ́ sọ báyìí, sọ báyìí, sọ báyìí rí. Àmọ́ mo let go, mo fi ṣoṣùn, mo fi para, torí ibi tí gbogbo wa ń lọ. So ẹ jẹ́ ká kúkú fún Kàrímọ́ láàyè so that she will be able to give us one or two. Ìgbà yẹn gan, àǹtí Kàrímọ́ ni màá sọ wá ní àǹtí ẹ̀ Kàrímọ́, bóyá o fẹ́ fẹ́ Kàrímọ́ ni o àkú mọ̀. So people come for me, until tomorrow some people are still coming for me to say I'm one of the people advocating for Karimo. So wá yà mí lẹ́nu nígbà tí ọ̀rọ̀ yẹn wá lọ jáde, mi ì dẹ̀ back out, and I still said it ní last live mi. Mo ní mo máa ṣe special show fún àwọn tí wọ́n against Karimo. I said it loud and clear a few days ago. Even one of them is here tó ti ń fi mí rẹ́rìn comment section ìpè ṣó tán ẹ̀. But I just want to say what has happened in the past has mi n tiẹ̀ ríro. Mo ti ṣe example ni pé èmi gan ò ríro. Àwọn tán lọ gbé ọ̀rọ̀ wá, àwọn náà mọ̀ tí wọ́n fẹ́ tán fẹ́ achieve. So keep doing your work, keep doing what you want to do, remain focused. Gbogbo àwọn tán dẹ̀ fẹ́ carry justice, àwọn náà máa forí ara wọn gbé. Bàbá fúnra ara ẹ̀ tó ní issue ti sọ pé I have forgiven her and I want her to talk to me. After that day, mo bá Mr. Muiwa sọ̀rọ̀ bí ẹ̀ẹ̀mejì, bí ẹ̀ẹ̀mẹ́ta. Mr. Muiwa has continued to tell me pé bàbá expected Karimo's call. Tí n bá ní nọ́mbà Karimo, kí n send ẹ̀ sí bàbá. Tí n bá ní nọ́mbà bàbá, kí n send ẹ̀ sí Karimo. Mo ní èmi ò ní nọ́mbà Karimo, and there are people that can do that. Even Karimo knows how to get to baba and so on. That is to say that I am just on the same page with people that said, okay, the more the merrier, we move together. Gbogbo èèyàn kan ló máa gbà. Mo sì fi ṣe show. Mo ní àtẹ̀yìn tẹ́ fẹ́ Karimo, àtẹ̀yìn tẹ́ fẹ́ Karimo, as far as I'm concerned.
Tá a bá ti ń rí ọ̀rọ̀ tó important, let us take advantage of it. The worst thing tí máa ń sọ ni pé we may be enemies later, but for now we are still friends because we are still doing what we all want to achieve, which is just we are still on the same page. So don't ever think that I'm against you. Ó máa ń kò kí ń bá mi lára mu bákan bákan tí bá ti ń gbọ́. So ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Then secondly, your style is your style. Èmi máa ń tètè understand the style èèyàn, because one of the things táwọn èèyàn tún like is about your response, the way you attack and your approach. Àwa tán ti drag drag tí drag ti di sọ́ni mu wa kò jà wá lójú. But meanwhile, if there is a way you can calm down a bit in that regard, it will also be helpful to the cause. So this is to explain to people that nobody can tell anybody how to react or act. The same way tán fi lè sọ fún mi, gbogbo èèyàn ló máa ní ẹrẹ́ sọ òtútù òtútù, ìwọ náà máa ṣe gbàgbó gbàgbó. Wọ́n sọ fún mi ni kò mí pé máa ṣe. Wọ́n dẹ̀ sọ fún mi kí n ṣe omi ipò wrong, ó lè má wà part of me. Kò sí bí mo ṣe máa lọ copy ẹ̀ tó máa dùn ṣe. So that said, that gone. Lórí ọ̀rọ̀ bàbá àti màmá, I see you as an advocate of it. Èmi fúnra mi wà in between. Mi ì lè sọ yes sí they are coming together, mi ì dẹ̀ lè sọ no sí they are coming together. But presently báyìí, tó ń jọ lójú mi ni pé coming together wọn is for negotiation. Coming together wọn is just for pé a bo nǹkan mọ́lẹ̀. I might not be right, mo lè má correct, because ó ti jọ bẹ́ẹ̀. Why will the family be coming to say anything tó bá ti jọ mọ́ ara tiwọn tó fẹ́ ta bá wọn, we should not open it, we should not unravel it, but tó bá ti jẹ́ tẹlòmíì, tọmọ ọlọ́mọ, bíi tàwọn Prime Boy, bíi tàwọn nọ́ọ̀sì, bíi tàwọn Spending, we can go extra mile, but tó bá ti ń jọmọ́ tàdúrà, tó ti ń jọmọ́ ti Darosha, we must not go there? Why? What exactly are they telling us?
Have I ever said something
Are they coming together to shield the family?
Not you, not you, not you.
No, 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 not you, not you, not you.
Fọláṣadé ni.
No, I'm talking about Folashade. I mentioned it. Why are they coming to say that? So ó wá ń jọ wípé all the advocacy for them to come together is just for them to cover some shit. Nǹkan tó ń jọ nìyẹn. All the advocacy for them to come together is just for them to just save their own. It is now looking as if their coming together is not for nothing but just to protect what belongs to them, so that other people can go down for it while their own should be protected. That is not a justice we want. That is a selective justice. I didn't think to this level before now. Mi ò rò débi ìtẹ́lẹ̀. But lẹ́nu nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu ìjẹta sànà sí ni ó wá ń jọ wípé, ah, torí before I'm not in support, I'm not against. But now I'm beginning to say, should I now be in support or against? I think I'm going to be against now because ó ti ń jọ wípé once they come together, they will negotiate to say tí bàbá ẹ tàdúrà bá sọ right thing, tí Darosha bá sọ nǹkan tó correct, àwọn méjèèjì máa forí ko, àwọn náà máa lọ sílẹ̀ o, they are going to pay for it. So in a way, let's come together, let's see how to do it. Tó bá máa yí sí Prime Boy lórí, tó bá máa yí sí Spending, nọ́ọ̀sì, àwọn kan lórí, ìyẹn ni ká máa wo. But tó bá máa tún yí sáwọn ọmọ wa lórí, ìyẹn ò gbọdọ̀ ṣẹlẹ̀. It's looking like that is what they are planning and that is what the negotiation is going to bring about. I don't understand. But you made the point now to say that there is no how we want justice that the family will not come to give one or two testimony. I'm even surprised that Folashade is about to change the narrative of blood clots, trying to twist it to say that òun ò ní evidence. It's looking like these people just want us to continue to look at another angle when the main thing that will get us justice is within them. So if it is within them, what are they hiding? What are they protecting? They want to protect their own and make us attack other people. I'm not saying other ones that they want us to attack are not also guilty, but it has to be all inclusive. Kò yẹ ká fa àwọn kan lẹ̀, ká fọwọ́ ra wọn lára, ká máa wá sú ẹgbàá bu àwọn kan. Because that is what I'm beginning to see. And that is where we should continue to look at. The headline today, if it is to be in the news, the headline will be Folashade reinforces against Darosha. That should be a catchy headline, because nígbà tó lè máa sọ wípé anything against Darosha or her own family, she will go extra mile, she will go for anybody. That is not a justice. So it's a selective justice, and selective justice cannot work. We cannot continue to say àwọn ọmọ ọlọ́mọ ló máa lọ sí.
Ká dẹ̀ máa wò ó pé àwọn ọmọ tiwa máa daṣọ bò wọ́n lórí. That should not be, and that is where we want us to look at. Thank you. I will meet for now. So Karimo, please, I have nothing against you. Keep doing your work.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀?
God bless you.
Ẹ ní sùúrù, ah, ẹ sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́ Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ah, ṣe bẹ́ẹ̀ ṣe débì ni.
Sọ̀rọ̀ because èmi ni mò ń sọ̀rọ̀ lọ tẹ́lẹ̀, mo dẹ̀ ní nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ọmọ mi Sister Karimat. Ẹ má bínú bọ̀ mọ́mí àti Sister Karimat, ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀.
Westo, thank you so much for that submission. Ẹ ṣé gan ni. Okay, mo tún one minute, one minute.
Okay ma. One minute pé mo ní mo ti ọ̀rọ̀ tí mo fẹ́ sọ gan ti kú lórí mi, bọ́ mo rẹ̀ Sister Karimat ṣe rí, mo fẹ́ bring ọ̀rọ̀, mo fẹ́ fi ọ̀rọ̀ ẹ̀yin àti àbúrò yín fi ṣàkàwé.
One minute.
Ẹ má bínú mà, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Bí nísìnyí, ṣe rántí wípé ìgbà tí ẹ̀yin gba àbúrò yín ní ìgbà òjò, nígbà yẹn tẹ́ wà nínú òjò tó tún òjò yẹn ń pa yín nínú yìnyín gidi ni o. Ṣé mọ̀ nǹkan tó dùn yín wípé she is not there for you when you need her? Nǹkan tó fà á tẹ́ fi back up nìyẹn. Nísìnyí, kán wá bá yín, kán wá bẹ̀ yín wípé, "À, Sister Karima, ó yá, ẹ gbàgbé gbogbo nǹkan táàbúrò yín ti ṣe, ẹ fà á mọ́ra." Ṣé ẹ̀rù ò ní máa bà yín? Ṣé òtútù ò ní máa mú yín pé ẹ mọ nǹkan tó ń gbé bọ̀ wá fún yín, bóyá ó máa fòwe sóúnjẹ ọ̀tá yín ni? Likewise, mummy Mohbad àti bàbá Mohbad, ṣe bí ìyá ni wọ́n pè wọ́n, bàbá ni. Kí ni reason from day one pẹ̀rẹ̀pẹ̀pẹ̀ tí ìyá yẹn ṣe wà ní against pé ẹ bàbá ló pa ọmọ, bàbá ló ṣe ọmọ lóye? Kí ni reason? Ṣé irú ìyá tó wà ní ìgbà tí ọ̀rọ̀ yẹn sì tutù, tí kò lè jáde gbangba kó sọ òótọ́, nígbà tọ́rọ̀ tí wàá gbóná sí tán, ti rí ibi tó ń lọ náà, ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ láyé fàbàdà kò lè jẹ́. Ìwọ Ọlọ́run tó ṣílẹ̀kùn ní tó dá Kùránì, tó fi àṣẹ sí irun, gbogbo nǹkan tó bá dá nílé ayé rẹ̀, má fi rẹ̀. Nígbà tán bá ti parí ìjà, tá a bá ti rí nǹkan tó pa Mohbad, wọ́n wá lè jọ padà, torí Ọlọ́run gan ò fọwọ́ sí wípé ká bára wa jà tí ta fi máa wọ sàárè wa. Ṣùgbọ́n kọ́ bára wọn parí ẹ̀ ní ìgbà tí ọ̀rọ̀ bá yanjú, tá a bá mọ ẹni tó pa Mohbad, tá a rí gbogbo ẹ̀, tọ́rọ̀ ti ṣe tán, wọ́n lè wá pé family meeting kan yanjú ẹ̀ bọ̀. Kò lè jẹ́ ìsìn, torí ìwọ tó lè dúró nígbà pé kémi àti ẹ̀ka jọ sowọ́ pọ̀. Ṣé èní la ti ń bẹ ya Mohbad wípé ẹ padà kẹ́ lọ bá bàbá yìí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, tí ìyá yìí ní fábàdàn, bàbá ló pa Mohbad, bàbá fẹ́ pa Wùmí ni, bàbá fẹ́ pa Liam ni, bàbá fẹ́ ṣe kinní kan ni, ìsìn náà ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ kò lè ṣẹlẹ̀. Àti Kàrímọ́, kí tí wàá da yẹn padà mọ́, ẹ má bínú, ẹni one minute. Kí ni reason ṣe rí Prime Boy tó bá ń fọṣẹ àwẹ̀kùwẹ̀, aṣọ ẹ tó bá fi ń fọṣọ jọ̀, nítorí ọlọ́ba bọkọ mi, má fi wẹ̀ mọ́, kò yẹ, because o ò sí níbi bẹ̀. Mo ṣe sọ wípé ìgbà tí Mohbad kú, kó ṣe pé bóyá ńgbà tó tí wà á ti ẹjọ́ jà allegedly, kò sùn, kò ṣubú lulẹ̀, wọn ọ̀rọ̀ ọ̀ṣẹ̀ lọ sí hospital, ó padà sílé pẹ̀lẹ́ ẹsẹ̀, ó sì flẹ́ńjọ. Kí ni reason tí wọn ṣe wá mú àwọn tó wà nínú ilé yẹn náà, kan mú wọn allegedly, kan wá post gbogbo orúkọ wọn wípé suspect ni wọn, ṣáwọn yẹn fi ṣorí ni? Ṣé irú case yẹn lèèyàn máa ń die down? Kí wá ní reason tó fi máa wá jẹ́ wípé àwọn Darosha and kinní kan nìyá Mohbad máa ní wípé kán má go down? Inú mi ò dùn lánàá bí mo ṣe rí wípé Darosha àti àbúrò Mohbad yẹn wọ́n lọlé. Wàláì, Ọlọ́run, mo kàn bí mo ń sùn gan, mo fi ń ṣèrànán ni pé kò yẹ kán pé lọ sílé. Tó bá yẹ pé wọ́n lè rí wọn, kán gún wọn, kán lọ máa fún wọn ní nǹkan tó máa ná sí. Ó sì rí bí lọ, ó sì rí bí ń sọ wípé ẹ kọ́ má bèrè wọn ní question olórí burúkú kan. Àbáyé ẹ fẹ́ bàjẹ́, àbò fẹ́ ṣòfò ẹ̀mí, àbò fẹ́ rìn tó fẹ́ padà sílé wọn, olórí burúkú ara ẹ̀. Like mo sọ, mo ní ṣé báwa Nàìjíríà, ẹnu wa ti pọ̀ jù.
Thank you.
Ẹnu ti mọ́mí, ẹ má bínú. Ẹ má ti sọ fún mi pé thank you.
Thank you, Mosun. Thank you, thank you, thank you, thank you, thank you so much.
Ẹ ní sùúrù mà. Okay.
So mo tún ẹ jẹ́ fún wa space yín so that ká lè gbé àwọn èèyàn wá sókè.
Something. Can I say?
Àwọn èèyàn wà lókè. Yes, justice for Mohbad. Justice for Ìmọ̀lẹ̀.
Kí n sọ̀rọ̀.
Kí ló ṣẹlẹ̀, àǹtí àsìsà Kọ́ńfì?
Reason tí mo ṣe tí mo ṣe
Kò wọ́n bá mi bì ẹ̀jẹ̀ fi mí sílẹ̀ kó máa sọ̀rọ̀.
No, justice ti wà ń bí tipẹ́, ó ti wà ń bí.
Ok, ẹ sọ̀rọ̀, ẹ jẹ́ kí n mute, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ah, justice ti wà ń bí báyìí o, kí Aláyọ̀ kí n tó gbé Aláyọ̀ mi.
Sista Comfy, mo ti débi tipẹ́.
Yes, Really?
Ah, bẹ́ẹ̀ ni ìyá mi.
Ó yẹ sáré sọ̀rọ̀, ẹ sáré bá wa ṣe pápápá.
Gbogbo wọn lọ lọ́wọ́ bẹ́ẹ̀. Gbogbo wọn lọ lọ́wọ́ ń bẹ́ẹ̀. Bí mo bá di ṣekú yẹn, gbogbo wọn lọ lọ́wọ́ ń bẹ́ẹ̀. Gbogbo ẹbí Mohbad ló lọ́wọ́ ń bẹ̀. Yàtọ̀ sí bàbá nìkan. Bàbá nìkan ni ò mọ bí Mohbad ṣe kú. Fọláṣadé, lẹ́nu ẹ̀, ìwọ bọ́ síta, òun ṣẹnu yánkanyànkan, òun ṣẹnu rádaràda. Ìránṣẹ́ yí pé tọ́ba ta who is Darosha? Ta ló ní ènìyàn àkàrà? Ta ló ní ènìyàn àkàrà? Mo rò báyé ń ṣe gbogbo ìdílé ẹ̀ àti Darosha o, àti ìwọ o, àti ya Mohbad, ẹjọ́ ya wèrè dànù.
Orí yín jọ burú dànù. You got that effrontery. Ó wá sínú ibẹ̀ yẹn, ó dẹ̀ tún wá ń parọ́ mọ́ bàbá oníbàbà yí pé òun ló sọ fún ẹ yí pé kí o kó o máa yẹn bá àwọn ọmọ ẹ níbo. À ẹbí yín yìí kò ń ṣe ẹbí téèyàn rí tó ń yọ̀ mọ́, ẹbí rádaràda. Ó ṣetán, wọ́n ń bí ẹ lọ́jọ́ Monday yí pé ṣó o máa wá síbi, o máa wá sí coroner inquest. Ó sọ pé ẹ èní sì ní Monday, kí lọ́la Tuesday, ẹ jẹ́ ká máa wò ó, máa jẹ́ kẹ́ ẹ mọ̀. Really, àwa tá a jára ta, tá a mọ Mohbad rí, tá a jẹ nínú tẹ́ńkọ́bù ẹ̀, ọkọ ń bínú síyàwó nínú ilé yìí pé kí ló ń wá nídìí ọ̀rọ̀ yìí. White kìíní, white TikTok ṣe mú ẹ lógún. Ẹni tó ti wà lọ́spítà ti wà lọ́spítà ní all in the name of Mohbad. Ẹni tó ti lose iṣẹ́ ti lose iṣẹ́, all in the name of Mohbad. Ìwé wa sọ pé ẹ jẹ́ ká máa wò, máa wò bóyá mo máa lọ. Ìwé wa sọ pé ọmọ yẹn wá pé ọdún kan tán, ìwọ wá gbé that stinking mouth of yours tó fọ́ látọjọ́ Monday tí wọ́n ń bi ẹ́ léèrè ọ̀rọ̀, ó wá ní effrontery láti máa sọ̀rọ̀ lẹ́nu. You are not for Iya Mohbad. Forget the crap. You are not for your sister. You are only for your brother, and it shows all over you. The countenance is there that you are not for your sister. Ó ń pẹ́ ṣẹ́gun ẹnìkan ló ní ọmọ ológo, lọmọ ológo tọ́ sí wọn. Ọmọ ẹ̀ náà dẹ̀ tún kú tán, ọmọ náà tún ṣì ń lógo. Ṣé inú family wọn nìkan ni nìkan ti sọ yí pé wọ́n ń kọrin ni? Ṣé inú family wọn nìkan nìkan ti máa gbọ́ kinní kan ni? You have a personal vendetta with your sister. It's been in you ever since you were little, and it's still in you till now. You wasn't for her, even though tá bá gbọ́ gbogbo ọ̀rọ̀ tó ń sọ lẹ́yìn, she's against that man. She is also against Baba Mohbad. Ó bẹ̀rẹ̀ sí ní sọ, ó bẹ̀rẹ̀ sí ní bú Prime Boy, ọmọ ọlọ́mọ tí ó sì ń bẹ̀. Ẹbí kẹ́bí, ẹbí rádaràda, ẹbí òṣì. Ẹ̀yin gbàgbé olóore yín. Ibo nìyá Mohbad ọ̀hún, Abọ́sẹ̀dé Alámàlà 27 29, níbo ló wà ní ìgbà tí ìyá Prime Boy gba Mohbad sínú ilé? Ìyá Prime Boy, Prime Boy, wọ́n ní history nínú Mohbad. Ibi tí Mohbad délé ni Ọlọ́run bàbá tó bí àti Prime Boy àti ìyá tó bí pẹ̀lú bàbá Prime Boy. Inú ẹbí yẹn lẹ́yìn wá ròbí ní ẹbí Jùmọ̀kẹ́ Justina tó bí wù wọ́n, Cynthia Adébánjọ. Ẹbí yẹn àti Abọ́sẹ̀dé, mi ò mórúkọ ẹ̀, bóyá Adéjùwọ̀n lòun náà ń jẹ́. Inú ẹbí yẹn tó ń ràn yín lọ́wọ́, where were you when ìyá Mohbad, nígbà tó ṣán lọ bí olórí burúkú tó lẹ́lòó kò pa? Níbo ló wà? Níbo ni ìwọ tó péré ní Fọláṣadé tó bọ́ta lẹ́ni? Where were you when that boy was suffering, when ìyá Prime Boy will cook and give unto Ìlérí Olúwa? Where were your own stupid family? Ó wá dìsìn, ẹ wá fẹ́ ẹni tó ṣe ìdílé yín lóore, ẹ wá wò ó ṣùṣùṣùṣù, ẹ fẹ́ gbé ẹrù tí ò ń ṣe tiẹ̀ lé lórí. Ìwọ ń gbèjà Randle Avenue, òun bọ́ síta fún Randle Avenue yí pé tẹ́nibọ́dì bábu kò ní dáa fún ẹ, kò ní dáa fún gbogbo ohun ẹ àtẹnu tó fi sọ̀rọ̀ yẹn. Mò ń wo gbogbo àwọn èèyàn míì ní parọ́. Èmi náà wá sórí post ẹ o lọ́jọ́ tó ń sọ̀rọ̀. Mo ní kó gbé mi wọlé gan, mo ní kó gbé mi wọlé. Mo pity gbogbo àwọn èèyàn tó wá sórí page ẹ tó ń fún ẹ lion méjì àbí mẹ́ta ló máa gbà lọ́jọ́ yẹn. Ó tún ó wá forúkọ Mohbad, ó wá fi tap tap, ó wá fi gba owó, but you cannot stand for that boy.
Ìwọ wá ń sọ fún àwọn truth justice fighter yìí pé ó fẹ́ máa fi ẹ́ cash out, ó fẹ́ máa fi ẹ́ cash out. Kò ní dáa fún ẹ. Oríire wo ló wà lára yín tó ń fi ń cash out? Mohbad nìkan ló lóríire nú ẹbí yín àti bàbá ẹ̀. Joseph Alọ́ba nìkan lóríire wà lára ẹ̀ àti Ìlérí Olúwa. Àwọn méjì yẹn nìkan, ó ti tán. Kò sóríire lára èpè tó pe rẹ̀ ládùúrà, kò dẹ̀ sóríire lára Blessing, torí toríire bá wà lára ẹ̀ ni ó yẹ kó bọ́ síta kó wá jà fún bàbá ẹ̀.
Blessing mọ́.
Ẹ jọ, madam, ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ̀yin kẹjọ ẹ má mú ti Blessing mọ́. Ẹ gbóhùn Blessing, ẹ mọ nǹkan tí Blessing dúró lé. Ẹ má mú ti Blessing mọ́.
Ṣé kí n máa sọ̀rọ̀ mi lọ jàre, àǹtí Kànfí?
Ó yẹ máa sọ̀rọ̀ yín.
Blessing ò against bàbá, kò against bàbá. Àìsọ̀rọ̀ Ẹ mọ reason.
Please, can I talk?
Ẹ má bu Blessing, ẹ má mú ti Blessing mọ́. Ẹ jọ, torí Ọlọ́run.
Ṣé kí n máa sọ̀rọ̀ mi lọ?
Ẹ máa sọ̀rọ̀ Ẹ máa sọ̀rọ̀ yín, aláyọ̀ ni mí.
Okay. None of them tó bọ́ síta tó wá support àbúrò wọn àbẹ̀gbọ́n wọn. But we right here, for the past 12 months, we have been on this issue. Èní yìí, àná ló pé ọdún kan tí Mohbad kú. Ìwọ wá jáde, òun sọ yìí pé ó dìgbà tí wọ́n bá lọ coroner inquest yẹn kó tó sọ̀rọ̀. I still repeat, yàtọ̀ sí bàbá Mohbad, orí gbogbo àwọn tó kù ó burú dànù. Ẹni tí ń bá wá sí pèjì ẹ̀ tó bá rí mi, kó block mi. Yàtọ̀ sí bàbá tó dúró, I don't want to care. Yàtọ̀ sí bàbá tó dúró ti ọmọ ẹ̀, kí ni nǹkan tó kù táwọn tó kù ń ṣe? Justice wo? Kí ló fẹ́ tara Sódòmù àti Gòmórà gbogbo àwọn tó ń jáde yìí? Kí ló fẹ́ tara wọn jáde? Kò sí, kò sí nǹkan tó fẹ́ tara Sódòmù àti Gòmórà wọn, kò sí nǹkan tó fẹ́ tara ẹ̀ jáde. We the public, God is standing by Baba Mohbad. God is standing by Mohbad, whether you all like it or not. Listen, put that your ears, ẹ fa etí yín dáadáa. Whether you all like it or not, get it straight, that guy is gonna get the true justice he fucking deserve. Ẹbí òṣì, ẹbí rádaràda, ẹbí jákujáku. Ẹ bọ́ta, ẹ wá ń sọ̀rọ̀, ẹ bọ́ta, ẹ wá ń sọ̀rọ̀, kò sọ̀rọ̀ lẹ́nu yín mẹ́.
Ẹ ṣé máa Ẹ ṣé máa aláyọ̀.
Came up because of Westo. I came up because of Westo. Ṣóyè yín. So ẹ jẹ́ kémi àti Westo yanjú nǹkan tó wà láàrin I didn't come here because of your show.
Mummy J, ẹ jẹ́ kí n Hello, ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀.
No, ẹ Mummy J, Westo tí wọn ní sọ̀rọ̀ tán. Westo Westo ti conclude.
Mummy J, ẹ ní sùúrù. Ẹ ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀ sí.
Westo ti wọ́n ti conclude. Ó yá, justice
Ok, ṣé mo lè sọ̀rọ̀?
Ó ti pẹ́ tí mo ti wà níbí o.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Justice for Ìmọ̀lẹ̀. Ó yẹ yá, ẹ sọ̀rọ̀ fast.
Ah, abẹ́ ẹ̀ tún fẹ́ kí n sọ̀rọ̀. Ṣé ẹ rí ti ibi tí màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ní ti ibi Westo àti Mummy J. Mummy J ò sọ àwọn nǹkan tí àwọn èèyàn, ẹnìkan ló kọ́kọ́ sọ mi bíi pé Mummy J sọ pé ẹ kí Wùmí kó gbé ọmọ fún bàbá pé wọ́n máa settle ẹ̀.
Mo láriwo etí ń bọ̀.
Mummy J ò sọ anything tó jọ mọ́ báyẹn. Westo náà ò dẹ̀ support pé nǹkan tẹ́ni yẹn sọ pé Mummy J sọ bẹ́ẹ̀. Westo ò sọ pé òótọ́ lẹ sọ, Mummy J.
Justice for Mohbad Justice for Ìmọ̀lẹ̀, wọ́n ti close ibẹ̀ yẹn, case close.
Ẹ mo mo mọ̀, mo kàn fẹ́ clear àárín yẹn ni pé mo wà ń bẹ̀.
Case close. All station settle, all station ti settle bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀hẹ̀, so àti ọ̀rọ̀ ìyá Mohbad, ṣé ẹ rí nǹkan tí èmi rí sí àárín yẹn, torí àlá tí mo lá ní àná, àná ní inquest, mo lálàá, mo jí níbi 4. Àlá yẹn gan ló jí mi. Èmi mi ì sọ pé kí màmá àti bàbá kan má sọ̀rọ̀, but kán má go close to each other for now. Kì í ṣe pé bóyá nǹkan tí mo rí lójú àlá mi yẹn pé bóyá màmá yẹn ló fẹ́ harm bàbá o. Nǹkan tí mo rí ni pé ó dàbí ìgbà tí wọ́n bá gbé àwọ̀ èèyàn wọ̀, bí ìgbà tí wọ́n bá gbé àwọ̀ èèyàn wọ̀. Nǹkan tí mo rí lójú àlá mi lélẹ̀: màmá àti bàbá àtọmọ wọn ọkùnrin, wọ́n jọ pàdé Wọ́n jọ ń sunkún, wọ́n ń bẹra wọn, wọ́n ń sunkún, ẹkún yẹn pọ̀ gan. Màmá wá di, wọ́n wá ń dirun fún bàbá yẹn lójú àlá yẹn. So bí màmá yẹn ṣe disappear kúrò níbi tí ọmọ àti bàbá wà nìyẹn, bọ́n ṣe disappear kúrò ńbẹ̀, bọ́n ṣe jáde láti ẹnu lẹ̀kùn nìyẹn. Wọ́n jáde látẹnu lẹ̀kùn pẹ̀lú aṣọ míì lọ́rùn wọn. Wọ́n wá sọ pé kí ló ń wá bíbí, kí ló ń pa ẹ́ lẹ́kún, kí ló ń ṣe bíbí? Ẹ understand nǹkan tí mo ń sọ? Màmá yẹn jáde, ẹni tó ti lọ dì mọ́ bàbá tán jọ ń sunkún, tán ń bẹra wọn torí gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀. Ó wá dá ẹni yẹn wá disappear, ó lọ pààrọ̀ aṣọ wá, ó jáde láti ẹnu ọ̀nà, ó wá ń fèsì bàbá yẹn pé kí ló ń ṣe ń bíbí yìí? Ẹ understand? So bí àlá yẹn ṣe yé mi sí ni pé wọ́n lo màmá yẹn láti fi manipulate gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí ni. Àti audio tó jáde ńgbà yẹn tí Ọ̀túnba gbé jáde tó ń sọ pé màmá máa set bàbá up, wọ́n manipulate màmá yẹn, wọ́n ti ọ̀rọ̀ sí màmá yẹn lẹ́nu tó fi sọ statement tó sọ yẹn ni. Mo dẹ̀ support gbogbo nǹkan tí Mummy J ń sọ 100%, because èèyàn tó lè jáde láti wá sọ òótọ́, láti wá tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀, ẹni yẹn kò yẹ ká tún máa drag ẹni yẹn, kò yẹ ká máa gbọ́ yìí sọ yìí, nǹkan tí ò ṣojú wa ká gbọ́ láti bẹ̀rẹ̀ ká wá sọ bíbí.
Justice for Ìmọ̀lẹ̀.
Ẹ understand?
Justice for Ìmọ̀lẹ̀.
Ṣé wọ́n drag ìyá rẹ̀ Mummy J?
Kò sẹ́ni tó ń drag ẹ̀.
Wọ́n drag Mummy J now.
Nobody drag her.
Mo mọ̀, èmi kàn try láti sọ fún yín ni pé
Misinformation wà. Wọ́n dẹ̀ ti clear ara wọn. Ó ní mo ṣe sọ pé all stations has been settled, no case again, case has been closed concerning pé kíní misinformation. Àwọn méjèèjì dẹ̀ ti gbọ́ra wọn yé, so ká má lọ síbẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ mo understand. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa listen sí nǹkan dáadáa. Ẹ má jẹ́ ká máa gbọ́rọ̀ platform kejì wá sí platform yín. Mo notice nǹkan yẹn dáadáa. Wọ́n fi ń da platform yín rú ni, wọ́n dẹ̀ fi ń cause ìjà láàárín ẹ̀yin àti àwọn èèyàn.
Kò sí kò sí kò sẹ́ni tó ń cause ìjà.
So Mummy J, òótọ́ ni Mummy J ń sọ. Mo dẹ̀, because mo máa ń wo show Mummy J dáadáa, mi kì í sọ nǹkan tí mi bá rí ń tèmi. So òótọ́ ni wọ́n sọ.
Justice for Ìmọ̀lẹ̀.
Èèyàn tó jáde tó sọ
Justice for Ìmọ̀lẹ̀.
Ẹ kalẹ́ o.
nǹkan tó ń sọ yẹn.
Justice for Ìmọ̀lẹ̀.
Ẹ kalẹ́ o.
Kò sí ẹni tó ń drag
Ẹ wo Fọláṣadé, Fọláṣadé jáde, kò lè sọ̀rọ̀ gidi lẹ́nu, ó ń sọ rubbish. Fọláṣadé, ojú gbà mí tì fún ẹ pẹ̀lú gbogbo òṣì tó ń tó lọ sàn yìí, ojú gbà mí tì fún ẹ. Mummy J lélẹ̀ ṣe bí àbúrò Mummy J ni Wùmí, wọ́n ṣe support lẹ́yìn ẹni tó pààyàn pókè o, ẹ̀ torí pé ó jábúrò mi kí n tún gbè lẹ́yìn ẹ̀. Orú nǹkan báyẹn kò really make any sense. So òṣì ni Fọláṣadé ń ṣe, everybody ló dẹ̀ ti rí. So ẹ yẹ ká máa ní sùúrù fúnra wa ṣá, ẹ yẹ kí n.
Ẹ ṣé, thank you for that.
Queen Fọlá, ẹ ní sùúrù,
Yẹmi, ẹ ní sùúrù. Yẹmi, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ kalẹ́ o.
Ẹ ní sùúrù bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin God's happy.
God's ẹ kalẹ́ o.
Yes, Mummy J, thank you.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ mi o, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ mi.
Kí n bá Westo sọ̀rọ̀ kí n máa lọ.
Ah, ṣé how many minutes?
Jọ,
Ṣé kò ní pẹ́? Ṣé kò ní pẹ́?
Kò ní pẹ́, kò ní pẹ́, kò ní pẹ́. Ẹ mo notice wípé Karimo ń sọ lẹ́ẹ̀kan wípé kí wọ́n jẹ́ kí màmá àti bàbá wá kan.
No.